TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Tí àwọn ọmọ káàárọ̀ òjìrè tá a bá lè dìde tán, tá a bá lè dìde tán, ká tiẹ̀ jáde, just only 2 million, ká jáde síta, no movement, kó má sí fún movement kankan ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ wò bí àwọn EndSARS, ẹ wò bí wọ́n ṣe ṣe, wọ́n organize ara wọn ni. Ẹ gbàgbé, tí wọ́n bá lè rí 2 million, no movement lójú títì, ká gbé oúnjẹ lọ síbẹ̀, ká máa dáná ńbẹ̀. Àwa tá a wà lókè òkun yìí, ká máa sponsor wọn, ká máa ná owó tá a ná fún àwọn lọ́ọ̀yà yẹn. Ẹ má náwó fún lọ́ọ̀yà kankan mọ́, ẹ má náwó fún àwọn lọ́ọ̀yà kankan. Iṣẹ́ tó wà ńlẹ̀, èmi àti ìwọ lájọ máa ṣe. Àwa tá a wà lókè òkun, ká wá rí organize ara wa. Àwọn tó wà Naija, ẹ̀ ká wá organize wọn, ká ná owó wa, ká ná fún wọn so that kí wọ́n jáde, kí wọ́n jẹ́ kó yé wọn wípé ọmọ Adéyẹmọ òun ṣe criminal, kí wọ́n fi ọmọ Adéyẹmọ sílẹ̀, kí wọ́n jẹ́ kó yé wọn wípé àwa ò bá Nàìjíríà ṣe pọ̀ mọ́. Tí Nigerian government tán bá rí 2 million ọmọ Yorùbá tá a bá jáde síta, wọ́n á sáré. Àwọn ọlọ́pàá wọn tán bá rán, wọ́n á gbébọn sílẹ̀, wọ́n á sá kàbàkàbà. Àmọ́ tàǹkì wọn, wọ́n á gbé sílẹ̀, wọ́n á sá kàbàkàbà. Ẹ mọ nǹkan tó ń fún wọn láyọ̀yọ̀ ni mí ìpè tá a bá ti ń ṣe rally, a kì í ju bóyá bíi 500 lọ, 1,000, 200, ìyẹn ló ń fún wọn láyọ̀. Tí wọ́n bá rí population, tí wọ́n bá rí masses, 2 million, just only 2 million, tí wọ́n bá jáde síta, ohun tí a ń wá yìí á tẹ̀ wá lọ́wọ́. Irú Èkó, ìlú Èkó yẹn lásán, ẹ mọ ọrọ̀ ajé tó wà nílùú Èkó ní ká shut Èkó down, kí 2 million population kó jáde sí ìgboro Èkó, gbogbo àwọn ọlọ́pàá gá gbébọn wọn, wá sá jáde fúnra wọn náà, máa invite wá pé kí la fẹ́. Ẹ gbọ́ èrè léyìí, ojú ti ti owó. Kò sí owó tẹ́ lè ná fún àwọn lọ́ọ̀yà ní ilẹ̀ káàárọ̀ òjíire, kò sí owó tẹ́ lè ná fún àwọn lọ́ọ̀yà ìyẹn ní ìlú Benin. Owó yẹn wọ́n kàn máa gbà, wọ́n máa fi ṣararin dín ní, nítorí wípé Nigerian government máa threaten wọn. Nǹkan kan tó kù fún àwọn ọmọ káàárọ̀ òjíire ni wípé ẹjá jáde lógúnlógún, ẹjá jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹjá jáde ní mílíọ̀n ní mílíọ̀n. Ẹ jẹ́ kí population, ẹ jẹ́ kó jáde. Ẹ jẹ́ àwa tá a wà lókè òkun yìí, ẹ jẹ́ á reorganize ara. Nǹkan kan tí a lè ṣe nìyẹn o, ká shut down Èkó. Kí ni mo sọ? Ẹ jẹ́ á shut down Èkó dànù, kí gbogbo wa ká block Èkó. Oúnjẹ tó máa máa jẹ, ká provide ẹ̀ fún wọn. Ẹ jẹ́ ká ṣe kíní fún bóyá bíi èmọ́, ká ṣe fún bóyá bíi just only a week. Ẹ mọye tí àwọn Nigerian government tó máa lose ní nínú Èkó lásán. Wọ́n á gbọ́ ọ̀rọ̀ wa, wọ́n á gbọ́ nǹkan tí a fẹ́. Fúnra wọn náà máa béèrè pé nǹkan tí a tó bá béèrè pé kí la fẹ́, a máa ní kán fi bàbá wo Olóyè Sunday Igboho sílẹ̀. Nígbà tán bá wá fi bàbá yẹn sílẹ̀, a máa tún wá ṣerú ẹ̀. Tán bá ti fi bàbá yẹn sílẹ̀ tán, a tún máa wá after some months, tán bá fi bàbá yẹn sílẹ̀ tán, irú nǹkan bá yẹn, àwọn èèyàn á tún ti sọjí. Ṣèbí 2 million ló jáde ńgbà yẹn, 5 million á tún wá jáde. Kí la fẹ́ tẹnumọ́ ńgbà yẹn? Àṣepọ̀ pẹ̀lú Nàìjíríà mọ́. Ṣé ẹ mọ̀ wípé ìkọ̀ọ̀kan la máa ń yọ ẹsẹ̀, la máa yọ ẹsẹ̀, àní kó gbogbo ẹsẹ̀, àní kó sínú iná lẹ́ẹ̀kan náà. Ìkọ̀ọ̀kan la máa ṣe. Ká kọ́kọ́ ṣe ti bàbá wa Olóyè Sunday Igboho, bí kírú 2 million kí wọ́n jáde, kí wọ́n wà ńbẹ̀, kán shut down Èkó fún dídí a week, 2 weeks, ká máa fún wọn lóúnjẹ, nǹkan tán máa máa jẹ. Nígbà yẹn náà máa béèrè lọ́wọ́ wa pé kí la fẹ́. A máa ní kí wọ́n fi bàbá wo Olóyè Sunday Igboho Òòṣà sílẹ̀. Ẹ máa rí pé ọ̀rọ̀ tí mo sọ, èmi Òòṣà Adétúnjì ni mo sọ. Tá a bá ṣe kínní tí wọ́n bá fi bàbá yẹn sílẹ̀, kẹ́ ní ọmọ àlè ní mí. Nǹkan tí mo sọ yìí, tá a bá ṣe tí ò bá work, kẹ́ pè mí ní ọmọ àlè, nítorí pé mo mọ̀ kó máa work náà. Ẹ mọ̀ wípé wọn ò fi Èkó yẹn ṣeré ni. Ẹ mọ̀ iye tí Nigerian government rí nínú Èkó yẹn lójoojúmọ́ ni. Billions of naira ni wọ́n ń rí. Ó wá sọ fún mi pé tá a bá wá shut Èkó yẹn, tá a bá shut ẹ̀ down, just only 2 million population kákan tiẹ̀ jáde nínú Èkó, nínú ìgboro Èkó yẹn, just 2 million ká jáde síta, oúnjẹ tá a máa ká ṣe bí àwọn EndSARS yẹn bí wọ́n ṣe ṣe, ká ṣerú ẹ̀. Tó bá wá béèrè pé kí la fẹ́, ká wá sọ fún wọn pé ẹ fi bàbá wo Olóyè Sunday Igboho sílẹ̀. Tí wọ́n bá fi bàbá yẹn sílẹ̀, kẹ́ pè mí ní bastard, nítorí wípé wọ́n mọ̀ pé ó ti red. Àwọn kò fẹ́ ríjà masses, wọn ò ní fẹ́ ríjà yín. Láfítà tá a bá wá ṣe ìyẹn tán, after tí bàbá yẹn bá ti wà nílé, tọkàn bàbá yẹn ti bá ti balẹ̀, a tún máa wá ṣerú ẹ̀ again. Kí la fẹ́ fi sẹ́nu ńgbà yẹn? A ṣe pẹ̀ pẹ̀lú Nàìjíríà mọ́. Ìgbà yẹn wá wá rí bí 5 million on 6 million masses tí wọ́n máa jáde pẹ̀lú ẹ̀jẹ̀. Wọ́n ní ẹni tó bá dákẹ́, tara ẹ̀ máa bá dákẹ́. Ọ̀rọ̀ tí mo sọ yìí, èmi ti ń sọ bọ̀ láti bí 3, 2 years ago, ṣùgbọ́n wọ́n ní igi kan kò kí ń dá igbó ṣe. Èmi ti jáde several times wípé àwọn òyìnbó tẹ́ ló ń kó ẹjọ́ yín báyìí, àwọn gangan lọ́tá yín.
Ẹ gbàgbé, ẹ lọ síwájú ọ̀dọ̀ wọn, ẹ lọ ṣe rally, ẹ lọ síwájú, ẹ lọ sí England, ẹ ṣe rally, ẹ lọ sí Amẹ́ríkà, ẹ ṣe rally. Tòótọ́, gbogbo àwọn tó ṣe rally yẹn, a dúpẹ́ lọ́wọ́ yín, iṣẹ́ lẹ ṣe. Ṣe ti understand? Ẹ̀yin náà gbìyànjú ni, ṣùgbọ́n díẹ̀ ọmọkùnrin ò tó. Ṣe mọ̀ pé a tún máa ń rí jura wa lọ? Elédùmarè máa fi hàn wá jura wa lọ. Bójú wa ṣe yàtọ̀ síra wa yìí, bẹ́ẹ̀ ni èrò inú wa yàtọ̀ síra wa. Bẹ́ẹ̀ ni Elédùmarè ṣe máa ń fi nǹkan hàn wá, ó máa ń fi nǹkan hàn wá jura wa lọ. Èmi ti ń sọ tipẹ́tipẹ́ wípé gbogbo rally tí a ń ṣe yìí kọ́, ẹ gbàgbé, ẹ jẹ́ population gangan ni, ẹ jẹ́ jáde. Population làwọn people kán rí, kán rí, kán rí ẹ̀jẹ̀ àwọn masses, kẹjẹ́ ká gbẹ́jẹ̀ sójú. Ohun tí mo sọ yìí, tí a bá ṣe é, ẹ máa rí wípé ohun tí a ń wá á tètè tẹ̀ wá lọ́wọ́. Tá a bá ṣe é, a kàn máa máa jáde báyìí, a máa máa pariwo, a máa máa pariwo. Wọ́n ti wá mọ̀ wá sí aláriwo. Wọ́n ti mọ̀ wípé kò nǹkan tó gbogbo àwa Yorùbá Nation, tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ ní kí gbogbo wa jáde ká pariwo. Tá a bá ti pariwo, a tún máa sinmi. Wọ́n ti mọ̀ wípé kò sí gbogbo ẹ̀ náà ní ká ṣe rally, ká pariwo. Wọ́n ti mọ̀ wá sí i. Ẹ ṣe jẹ́ ká, ẹ jẹ́ ká túnṣẹ́ ṣe. Wọ́n ní tí ẹṣin bá gbé ní ṣubú, a tún máa tú ẹṣin yẹn gùn ni. Ájúṣe fún wa o, a ṣe é ṣe fún wa o. Àní sì jẹ, àní sì mu, àní sì lẹ̀tẹ̀, àwa ní ṣe ẹni tí ò ní gbẹ́bẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín fọ́nrán yìí. Kì í ṣe nítorí tèmi o, èmi ò gbowó sí i, èmi ò ṣe iṣẹ́ tí mo ń ṣe, èmi ò ṣe nítorí owó, mi ò ṣe nítorí orúkọ, nítorí wípé èmi ń ṣe nítorí àwọn ìran tí a ti bí sílẹ̀ àti àwọn ìran tó ń bọ̀ lọ́la ni. Nítorí wípé bí èyí ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀ o. Òun ló mú babaláwo dífọ́ ọ̀rọ̀ ọ̀run o. Ohun tó wà nílẹ̀ yìí, ó ti kọjá rádaràda o, ó ti kọjá rédèrèdè o. Ẹ jẹ́ àjọ wẹnu lẹ̀, ẹ jẹ́ àjọ wẹnu ọkọ́ o. Kò sófin mọ́ ní Nàìjíríà o. Èmi àti ìwọ lájọ máa gbára wa o. Kí ni mo sọ? Èmi àti ìwọ lájọ máa gbára wa sílẹ̀, kò sẹ́ni tó máa gbà wá sílẹ̀. Ẹ gbàgbé, ọba ò lè gbà wá sílẹ̀. Ṣé ìwọ gan ṣó ti fojú rí pé kò sófin mọ́ ni? Odidi gọ́vnà, ọlọ́pàá lásán lásán, ẹ wò bó ṣe dó síwájú gọ́vnà. Ṣé kò ní backup ló lè dúró síwájú gọ́vnà? Ó ní backup. Backup àwọn owó ló ní? Ó ní backup àwọn Fúlàní. Tí gọ́vnà yẹn bá sọ̀rọ̀ lánàá, ó lè gbé gbájú fún, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Tí gọ́vnà yẹn bá bẹ́jù lánàá yẹn, tó bá bẹ́jù lánàá yẹn, order máa wá from above, wọ́n á kàn wá gbé ni, wọ́n á ní láti Àbújá, ó lọ nìyẹn. Òun la fi sọ wípé kò sófin mọ́. Èmi àti ìwọ la máa gbára wa sílẹ̀. Ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde. Gbogbo ẹ̀yin Dáútù Thomas tẹ́ ẹ̀ nígbàgbọ́ nípa Yorùbá Nation, tẹ́ ẹ̀ tètè ríran wípé ilé ti tó lọ, tẹ́ ẹ̀ mọ̀ wípé àwọn kan fẹ́ gba ilẹ̀ baba ńlá yín ni. Ẹni òṣèlú tí a bá fẹ́ ṣe, ẹni ọmọ Yorùbá tẹ́ ẹ bá fẹ́ kó lọ ṣe, tó bá jẹ́ pé tòótọ́ ọmọ ọkọ gangan ní lóòótọ́ tẹ́ ẹ ríran, tẹ́ kì í ṣọmọ àlè, ẹni Yorùbá tẹ́ ẹ bá fẹ́ kó wá ṣe olórí wa, tá a bá ti gba Yorùbá Nation, ẹ jẹ́ kó wá lọ ṣe olórí wa. Ẹni Yorùbá tẹ́ ẹ bá fọwọ́ sí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ lé àwọn ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó wá padà bọ́ adìyẹ. Ẹ jẹ́ kọ́kọ́ gba ilẹ̀ baba ńlá wa náà. Nígbà tẹ́ ẹ̀jẹ̀ kì í ṣọmọ àlè, nígbà tẹ́ ẹ̀ ń ṣọmọ àlè, àrùn ojúlélẹ́yìí kì í ṣàrùn mú ọmọ Yorùbá. A ní rí ètò yìí jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí. Ìwọ tó bá wa pín ètò yìí, ọwọ́ tó fi pín ètò yìí, ọwọ́ yẹn ò ní fi gbé ọmọ sin lágbára ṣẹ̀dá. Nígbà tá a bá délẹ̀ lérí, tá a bá délẹ̀ òmìnira, ọwọ́ yẹn wàá fi yá, wàá fi rà ń bẹ́ o. A ní rí jù báyìí lọ. Wọ́n ní ṣókí ṣókí báyìí lọ bí oge. Àwọn ọ̀rọ̀ tó jáde, ẹ mo mọ̀ pé àwọn ọlọ́pọlọ èèyàn, àwọn ọlọ́gbọ́n èèyàn, wọ́n ti di eléyìí tí wọ́n fẹ́ dì mú, wọ́n ti dì mú bẹ́ẹ̀. Ájúṣe fún wa o, àṣeṣe fún wa o. Ẹ ṣé gan. One love, one love, one love.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.